Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time. Mo tún ti dé o. Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Mo ṣe salamu alaikum sí gbogbo ẹ̀yin màmá, bàbá, gbogbo ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin olótìtọ́, onínúure, ọlọ́kànrẹ́ tẹ máa wo program Lady K Ìfẹ́ Olúwa Show. Eré mo wá ṣe, mi ò bá tìjà wá o. Ẹ̀kọ́ ni mo wá kọ́ o, mi ò wá ṣe violence. No violence, no bully, no harassment, no fracas, no insult, no insult. I repeat, no insult, no harassment, no bully, no hate words. Ẹ má búyàn, mo fẹ́ lẹ́dùnmáà bẹ́ẹ̀, jẹ́ ká kẹ́kọ̀ọ́ ni o. Ọlọ́gbọ́lọ́gbọ́ ni ò ń jẹ́ ká pàgbà ní wèrè. Àwa wá kẹ́kọ̀ọ́ ń bí báyìí ni àwọn wá búyàn. Ẹ má búyàn ní comment section. Ẹ má insult anybody, please, please. This platform is for peacemaker. This platform is not for violence, it's not for harassment, it's not for insult. Ó yẹ jẹ́ ká lọ. Ẹ má wá gbàgbé, mo fẹ́ lẹ́dùnmáà bẹ̀ yín, ẹ bá mi tẹ like, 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 like. Ẹ bá mi like eléyìí tí mo tún gbé wáyé. Tá bá ti wá ṣe kí ni, tá bá ti gbọ́ tán, àwa polówó ọjà. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ já lọ gbọ́.
Sir. Guys, ẹ bá wa share fídíò yìí o, ẹ bá wa share fídíò yìí o. Àṣírí Láti ti tú o. Àṣẹ Láti mọ̀ pé ọmọ Lizzy ò kì í ṣọmọ ẹ̀. Àṣẹ Láti mọ̀ pé Lizzy ò bímọ fóun. Àṣírí ti tú. Ojú mi ni màá fi wá sọ yẹn. Àṣírí ti tú. Lizzy Anjorin, ibi tí wà àti Láti lọ tẹ́ ẹ ti lọ múlẹ̀, Láti padà lẹ́yìn, ó padà lọ sọ́dọ̀ bàbá yẹn padà, ó lọ ba ìmùlẹ̀ yẹn jẹ́. Ìdí tó ṣe ń sọ fún Fọlá, Fọlá ò wá gbọ́rọ̀, mo máa gbójú mi wá ṣe ni bí tí máì tí kàná, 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 máa gbójú mi wá ni. Ó ti yẹ. Ah, ó gbá sí lọ. Àṣírí ti padà tú pé Florida ò kì í ṣọmọ Làwálì o. Àṣírí tú, àṣírí ti tú. Mi sọ fún yín pé Lizzy ò bímọ sáyé sẹ. Mo sọ fún yín pé àgàn ni Lizzy. Lizzy ò bímọ. Lizzy tó ti lé nílé olóṣì wá jáde lánàá, wá ń sọ nonsense fún wa lórí social media. Ó wá ní sẹ́yìn mọ̀, ṣẹ́ mọ̀ pé ẹ máa gbọ́ nǹkan tí Lizzy sọ, olórí ibú ta ní pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi náà àti believe ẹ, ṣùgbọ́n ìgbà tó yá ni mo yára mi ní brain pé tí ẹ ní sùúrù. Ìyábọ̀ Òjó tó ń dárúkọ lójoojúmọ́, Tóyìn Abraham ló kọ́kọ́ wà lórí ẹ̀ tó ní kò nílé. Ó ti yẹ pé àwọn èèyàn ló dáwó fún Tóyìn Abraham tó ń sanwó ilé ẹ̀ tó fi nílé lórí, pé kò nílé tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé yàrá kan ló ń gbé, yàrá kan yẹn ló ti fẹ́, kí lorúkọ ọkọ ẹ̀ yẹn, yàrá kan yẹn ló gbé ọkọ ẹ̀ síbẹ̀, ló bí ọmọ ẹ̀ sí, pé àwọn èèyàn torí ọ̀rọ̀ ẹ ló ṣe gbalé fún òun, ló ṣe gbé kúrò níbi tó ń gbé, pé àwọn tó máa ń ṣe endorsement fún àwọn ló sanwó ilé ẹ̀. Ó tún wá sọ bẹ́ẹ̀ náà fún Ìyábọ̀ náà, ó rí pé kò tálì. Mo wá wo dáadáa, mo wá rí pé Ìyábọ̀ Òjó ń jẹ gbaná, òye ẹ̀ kò ń jẹ gbaná, kò ń mu sìgá, ó ti yẹ ẹ́ sìn, kò dẹ́ ń ṣe ayékáyé, òye ẹni kò ń jẹ gbaná, máa gbọ́ ọ, kò ń jẹ gbaná bíi ti kẹ́mkẹ́m, kò dẹ́ mu sìgá, ó ti yẹ, kò ń mu ọtí àmupara. Báwo ni kò ṣe wá ní nílé lórí? Lórí burúkú ẹ, ayé Lizzy tó ti expire, ó rò bí ayé òun tó expire, ó rò bí ayé òun tó ti expire. Lizzy, ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ti kúrò ní glory. Ó rẹ́ nìkan tó fún ẹ jẹ lọ́dọ̀ ọ̀dọ̀ amẹ̀bọ̀jìst. Ó gbọ́ nǹkan tó sọ ni ọmọ ọ̀nì kọ́kọ́ rẹ ní sùúrù. Ẹ̀yìn èèyàn yé mega mega mega, ẹ̀yin student, ẹ fi mega lẹ̀ jọ. Ó ti yé yín, ẹ fi mega lẹ̀. Mega máa wò bẹ́ẹ̀ ayé tìhun ni. Ó ti yé yín. Wọ́n sọ fún yín, èmi ò hate èèyàn. Ṣé kò yé yín sìn? Èmi ò kí hate èèyàn. Mega kó má bọ̀ síta, kó má sọ sorry, èmi ò hate èèyàn. Kò tí yé yín ni. Ẹ̀yin ò ẹ̀ tí you understand the God of vengeance. Kò yé yín ni, kò yé yín. Kí mega má sọ sorry fún mi, mi ò hate ẹ̀. Kò tí yé yín. Ó tún wá sọ sorry, ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀. Ṣé mega la nídìí náà? Nídìí mega. Ó ti yé yín sìn. Lizzy la sọ fún yín kékeré face Lizzy. Ó ti yé yín sìn. Mega ń wá kíní sórí péjì ẹ̀ ni. Bí mega ṣe wà, kò ṣẹ̀ mí. Ó ti yé yín sìn. Ṣé mega ò padà bú Lizzy lẹ́nìí? Ẹ kò lè yé eyín tí bá ń sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò ṣẹ̀ mí nítorí pé wọ́n ṣì ń padà bọ̀ wá fún Lizzy jẹ, because the God of vengeance, ó ti yé yín, ó ń gbèjẹ̀ mi. Ó ti yé yín sìn. Ọlọ́run náà lọ́lọ́run mi. Ó ti yé yín sìn. Ó máa jó wọn ní pátápátá ni. Kò tí yé yín sìn. Ẹnu tí Lizzy ti sọ pé lẹ bú Anamáyọ̀wá, ẹnu yẹn ló máa fi padà wá bú Lizzy. Ẹ mọ bẹ́ẹ̀ mi ṣe máa ń jà. Kò sí speaker tó máa ń ṣe bẹ́ẹ̀ because kò yé wọn.
Torí pé wọn ò ní gbàgbọ́ pé Ọlọ́run wà. Kò tí ì yé yín sí. Tí bá sọ fún pé àwọn èèyàn ṣẹ̀mí tó tọ́ ni mo sọ o, ẹ má worry nípa ẹ̀. Kò bá àṣì bọ́ síta lọ́la, kó sì sọ pé Anamáyọ̀wá kíní kan ní kíní kan ní, ẹ má dà lóhùn. Lizzy là ń face. Kò tí ì yé yín sí. Àlọ́ta lọ́dọ̀ Mega Testimony, àlọ́ta lọ́dọ̀ ẹ̀. Mo ń ṣọ̀tá ẹ̀, kò dé ń ṣọ̀tá mi tiẹ̀ mi rí gbogbo nǹkan tó sọ pé ó ṣe mi tiẹ̀ rí yẹn kọ́. Àní mo pàdé fídíò kan lọ́dọ̀ aṣẹ́wó tó re ṣé Libya ni àbí Amẹ́ríkà dẹ̀ ni, lọ́dọ̀ lady yẹn ṣá. Ah, Mega, Mega, ọmọ yìí sọ̀rọ̀ ilẹ̀ tán. Mo ń bọ̀ bí àmọ́ ṣí ẹ̀ ni o, bí àmọ́ download ẹ̀ ni o. Kẹ́yìn náà wá máa wo owó fídíò yẹn. Ẹ̀yin student, tẹ́ bá wo owó fídíò yẹn, mi mọ̀ pé ẹ máa ti rí fídíò yẹn o. Ó ti yé yín, but mi ti sọ fún yín pé wọ́n àwọn tó bá ṣe show bẹ́ẹ̀ yẹn, mi ì fẹ́ máa gbọ́ nítorí pé wọn ò ṣẹ̀ mí. Òun mi ṣe máa ń sọ fún yín pé irú wọn kọ́ ló máa ṣe show. Ó ti yé yín, tẹ́ máa analyze ẹ̀ láíláí. Lizzy ló máa ṣe show tá a máa fún jẹ. Ó ti yé yín sìn, a máa fún Lizzy jẹ tó máa fi kúrò láyé ni. Kò tí ì yé yín sìn. Ẹni tó ọ̀gá wọn gangan ló máa ṣe show la máa fún jẹ. Òye yín sìn, irú àwọn ọmọọṣẹ́ wọn yẹn bẹ́ẹ̀ yẹn, bóyá lẹ́ẹ̀kan lóṣù kan, ẹ má jẹ́ kán relevant. Wọn relevant. Lizzy gangan a máa fún jẹ gan ni, òun gangan la máa bá tù lé lórí. Ó ti yé yín sìn. So Mega is just after á fún yín jàre. Olúwa tóbi lọ́ba. So why tí Mega máa wá jẹ́ issue mi bá? Mega ò kì í ṣe issue wa. Bí ẹni tó wá ń bá mi, Mega ò ṣẹ̀ mí, èèyàn kì í ṣẹ̀ mí until you guys understand Anamayowa. For you to know pé Anamayowa, bí I say it as it is o, I will say it as it is. Ó bá má bá mi ṣeré lọ́la. Tó ti èèyàn kì í ṣẹ̀ mí, Mega ò ṣẹ̀ mí. Ó ti yẹn, ìyẹn ò sọ yí pé kí n lọ sórí platform Mega mi ní pé Mega ò ń ṣọ̀tá mi. Ṣé ìgbà tẹ́mi àti Lizzy mọ́ra wa, ṣé mo mọ Mega rí ni? No. Anybody tó bá rí wọn kàn build the platform wọn ní. Ó ti yẹ yín sí, kò kí ń ṣọ̀tá mi. Mo ti wá sórí social media, mo ti gbàdúrà fún, for you to know pé kò ṣẹ̀ mí. Ó ti yẹ yín sí. So èmi ò mọ tí máa ṣe tún sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ó ti yẹ yín sí. Ah, Mega fún Lizzy jẹ, Mega fún Lizzy jẹ, ṣọ́tọ̀ bí òótọ́ ẹ Lizzy. Mo tún ṣe báyìí, mo ṣe báyìí, boyfriend mi ṣe báyìí pé ah ah, ó ní sáré jí ní time. Mo ní mo lọ tọ̀ ni. Tẹ́mi bá dẹ̀ ti lọ tọ̀, mi lè má mú fóònù mi dání. Mo máa mú fóònù mi dání. Mo bá jẹ́wọ́ pé kò sí obìnrin náà tó máa lajú tí ò ní mú fóònù dání. Ó wà ní à, ó tún tọ fóònù, ó tún lọ sórí Facebook ní time yìí ni. Gbé fóònù lé ìjà rẹ, ṣebí sitting room ló wà. Mo ní kí ló dé tó kó fóònù mi sí sitting room? Mi láìkí ó wá ṣẹ̀ṣẹ̀ dààmú mi kí ṣẹ̀ṣẹ̀ máa wá. Mo lọ sí sitting room, lọ mú fóònù mi. Bí yẹn, ó rò bóyá boyfriend mi rò bóyá tá bá lọ sùn, ó rò bóyá fóònù mi tó ṣe wà nínú ẹ̀gbẹ́ mi, mi ní sùn. Tó bá fi sí sitting room, tí bá jí lóru, máa lọ mú nǹkan mi. Mo máa lọ mú fóònù, máa kọ́kọ́ wo fóònù kí n tó dìde lórí bed. Kò possible, máa kọ́kọ́ wo. So tí èèyàn bá gbé kó bá kó gbogbo fóònù mi kúrò lẹ̀, máa mọ̀ pé èèyàn kó fóònù mi kúrò lẹ̀. Ṣé kò yẹ yín sí? N bá lọ síbẹ̀ because WhatsApp mi 24 hours ni. N bá lọ síbẹ̀, n bá rí lọ́dọ̀ aṣẹ́wó tó re something something. Mo bá rí Mega. I have a free mind o. Mega kẹ, Mega ò ṣẹ̀ mí. Mega ò bá ti ṣépè fọmọ mi rí, àní kò ṣẹ̀ mí. You guys don't understand. Kò sí ìyẹn yìí ni. Kí ló dé tí Mega fi máa ṣẹ̀ mí? Ṣèbí Lizzy ló rọ wá. Lizzy gangan ni máa bá dé ayé ẹ̀já, ayé ẹ̀ máa bàjẹ́ wọ́múwọ́mú. Tí ẹ bẹ Mega gan ò ní lè help ẹ̀. Ayé Lizzy á bàjẹ́ wọ́múwọ́mú, tó máa wọ́múwọ́mú. Kò tí ì yé yín. Mega gan kò ní lè help ẹ̀. Ẹni tó yẹ kó máa ń jealous. Mega bá ṣe show, guys, ẹ wá gbọ́, ẹ wá gbọ́ show yẹn, ẹ gbọ́ sí tiyín.
Kò ṣépè, kò ṣépè anybody, kò bú yín, kò pààyàn. What is your problem?
Ẹ máa gbọ́ Mega.
Ó wá kó tẹ̀ wá bá rojọ́ yẹn. Wọ́n ló lẹ́nu ẹ̀ tẹ̀tẹ̀ pé burúkú burúkú.
Èmi pàdé àpapọ̀ mọ́ àdókòṣì. Who is àdókòṣì? Olóṣì. Olóògbé pàdé àpapọ̀ mọ́ èmi.
Mega ní pé Lizzy pé òun ó sọ yí pé òun àti àdó tó ṣì lọ́jọ́ wà papọ̀, ó pàdé àpòpọ̀. Ṣe bó tiẹ̀ ṣe sọ yí pé ìwọ pàdé àpapọ̀ mọ́ àdó tó ṣì, ó ní pé àdó tó ṣì gist lover, ó lóun ló plant èmi sọ́dọ̀ òun. Olórí burúkú ni bèbí yẹn. Gbogbo yín lẹ máa jẹ́ gist lover àti Adébímpé gan, gbogbo yín pátápátá lẹ máa jẹ́ gist lover. Ọlọ́run, mo fi gégùn fún Lizzy ni. Hello, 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 yeah, mo ń tajà lọ́wọ́ babe, kí ló ṣẹlẹ̀? Jẹ́ ti délé ni. Alright, yẹn tètè máa bọ̀ mí nípa ìṣetán ṣá. Máa lọ post títí 2 o'clock. Àwọn kò ń bí wa. Ó ṣàmọ́ àwọn girls lady yẹn tó wá ra kan line. Yeah, jẹ́ ń ṣetán, jẹ́ ń ṣetán àṣọ. Love you. Bye.
Ṣé kò yé yín, guys? Mo ní pẹ́ kúrò bíbá ó ti yé yín sí mo lálejò. Mega sọ̀rọ̀ gan o. Mega, ah, ìwọ ò ṣáà ti gbowó lọ́wọ́ Gistlover. Ó ní Gistlover, èmi àti Lizzy jọ ń ṣe. Lizzy sọ pé Gistlover sanwó fún mi. Ah, àní mo dẹ̀ tún wò ó báyìí. Ọlọ́ Lizzy dẹ̀ sọ fún mi kékeré mi kó àwọn ọmọ mi méjèèjì, kémi wá ṣépè lórí social media pé Gistlover ò sanwó fún mi. Ìyábọ̀ Òjó tí wọ́n pè ní Gistlover, ṣó lè fún èmi lówó láàrin èmi àti ẹ̀? Lizzy, Ìyábọ̀ Òjó, tí Ìyábọ̀ Òjó bá ń pín owó fún wọn lórí Facebook, tí èmi bá wà láàrin àwọn tó ń pín owó fún, ó máa yà sẹ́gbẹ̀ẹ́, ó máa fún next person, kò ní fún mi. Ó máa yà sẹ́gbẹ̀ẹ́, ó máa fún next person, kò ní fún mi lówó yẹn. Ṣé wo mọ̀ ní Lizzy? Àwọn irọ́ tó pa fún wa nípa Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó ò ní rí mi kó fún mi lówó. Àwọn nǹkan tó manipulate àwọn èèyàn, tó parọ́ mọ́ bèbí yẹn, tó jẹ́ ká ṣe fún bèbí yẹn lórí social media yìí, àwọn irọ́ tó pa fún wa tí ò sí evidence báyìí pé bèbí yẹn ló ṣe, àwọn irọ́ ńláńlá tó jẹ́ ká believe pé Ìyábọ̀ Òjó àti Tóyìn Abraham, àwọn ló lọ set ẹ up ní Saudi. Àwọn tó mọ̀gbà tó wọ plane, àwọn tó mọ̀gbà tó lọ travel, àwọn tó mọ̀ plane tó wọ̀, ó wá ní pé Ìyábọ̀ Òjó sanwó fún mi. Ó máa suffer tó máa fi kú ni. Ọlọ́run bá ń gbọ́, wàá suffer tó máa fi kú, ó máa suffer tó máa fi kú ni. Àfi tó bá jẹ́ pé Ìyábọ̀ Òjó sanwó fún mi. Ó máa suffer tó máa fi kú, tó máa fi kú ló máa suffer tó ní rálàánú láyé ẹ̀. Aláàánú á jìnnà sí ẹni. I'm telling you. Tẹ́ pé títorí títí ẹ ló fẹ́ pa mí, ló fẹ́ pa mí kí n fa àwọn ọmọ mi lẹ̀ lọ sáyé lọ. Ó máa suffer. Mi tí rí bíjú anybody tó lè ràn yá ẹ lọ́wọ́. Wọ́n máa suffer tọmọtọmọ ni. Gbogbo wọn pátápátá máa wà nínú júùjù ilé ayé ni. Ayé wọn máa rí júùjù ni. Nǹkan tó bá ń dùn fún wọn kò ní dùn fún wọn mọ́. Tó bá ń ta sánfọ́n fún wọn, kò ní ta sánfọ́n fún wọn mọ́, kò ní ta sánfọ́n fún wọn mọ́ nínú ayé. Ìwọ lórí burúkú aláyé bàjẹ́, bó ṣe máa máa parọ́ nìyẹn fún odidi 5 years. Ìyábọ̀ Òjó wa jọ ṣé speaker ní Ìyábọ̀ Òjó ń wá tí ò rí, tó máa sọ pé Anamáyọ̀wá ni kóun lọ gbowó fún Anamáyọ̀wá. Èmi ti máa ń tètè forgive èèyàn. Èmi ló fẹ́ gbowó fún ẹ rẹ ní fún lówó ni. Èmi tẹ́ pé èèyàn kì í ṣẹ̀ ẹ rẹ ní fún lówó ni. Èmi tẹ́ pé tèmi àti ẹ bá jà ń sìn sí, tí bá fojú rí ẹ lásán lọ́rùn, máa kí ẹ. Ṣé èmi ìwọ ni wọ́n ń bá jà? Ṣé ìwọ yẹn ni o fẹ́ gbowó fún mi? Èmi tí mi mọ bá ṣe ń keep malice, èmi tí mi mọ ṣe, èmi tí mo máa ń gbàdúrà fún ẹni tó sọ pé ọ̀tá mi lòun, èmi tí mo tún máa gbàdúrà fún ìyẹn. Èmi ló sọ pé mo fẹ́ lọ gbowó lọ́wọ́ Ìyábọ̀. Hello ma, ṣe wà? Okay ma, good morning, good afternoon. Ṣé afternoon la wà ní? Okay, afternoon. Atagungun, ah, atagungun wa ta gan, ó dẹ̀ dàgbà. £120 ní 1 kg. What is 500 gram? You understand? Oh, into four. You want me to cut it into four? Into to £10 one. 500 gram is five is 50 gram nìyẹn. Kò jẹ́ 500 gram. Kò sí 500 gram nínú kinní mi yìí o. 1 kg, then half of the 1 kg is 1 kg is £20, half of the 1 kg is £10. So mi mọ̀ nǹkan tó ń jẹ́ 500 gram. Ṣẹ́rẹ́ pala is £25 for 1 kg. 1 litre kì àbí 5 litre? You want 1 litre lẹ́fẹ̀ẹ́? 5 litre is £15. That's the low, unless kínkìnkìn 1 1 litre tó wà ní mo máa ń fún àwọn èèyàn ni. So mi ìmọ̀ iye tí mo fẹ́ tà. I don't know how much I will sell it. I always give somebody ni. Branded, ṣé edé pupa àbí edé kékèké yẹn? Edé pupa ńláńlá ni mo ní. Omi ní ìtọ́ ti lọ, mi kì í tà bẹ́ẹ̀ ni mà. I can, no, not website o. You are talking to me. I just give you account number. Mi ò mọ website. Wọ́n bá mi ṣí website. Mi ì mọ̀ ṣe ibo ni iye owó yẹn máa lọ tẹ́ bá ti sanwó. Ṣé inú account mi ló máa lọ ní? Báwo ń ṣe fẹ́ rí? So mi ò. Yeah, I'll send you my bank account. You're welcome. Wọ́n lọ gbé gbogbo owó mi lọ. Ntì. Àbá ti launch website wa báyìí. Wọ́n máa ti sanwó. Tó máa rajà, ibo ni màá ti rí? Ṣé wọ́n ti rajà? Ẹ ṣáà máa sanwó sí mi lọ́wọ́. Ẹ má sanwó fún wa. Gbogbo ẹ̀ la máa rí. 1 kg. No.
Ẹ má bínú, mo ń kọ́ jáde ni o. Half atagungun atagungun half. £10 yẹn ni 1 kg ṣẹlẹ̀ panla is. Oh, mi ò fi epo sí, 5 litre. Ẹ má bínú o, I won't type fast fast o. It's £15. So tẹ́ bá rajà púpọ̀ lọ́wọ́ wa, a máa fún yín ní 1 kg epo. Epo yẹn, 1 kg epo yẹn pọ̀, ó pọ̀ gan. Ẹlòmíì tó bá ra epo mẹ́jọ bá mi lè fún ní mẹ́rin. Ó máa ń pọ̀ gan. 1 kg yẹn pọ̀ gan. Mo máa ń fún yàn ni because mi ìmọ̀ye tí a máa tà. Àbí téèyàn bá fẹ́, tó bá fẹ́ gbogbo ẹ̀, a máa kó gbogbo ẹ̀ fún yín. Ó pọ̀ gan, ó pọ̀ gan tí mo ṣe wá because mi ìmọ̀ reason why tó fi ṣe 1 kg, 2 kg la máa ń ṣe, 1 kg lọ́lọ́ fi sí. Ah, guys, why doing live video? And Don't help me.
How can I help you today?
I don't need your help. Never forgot a call about our market, unlike, ah, èmi tí mo like nígbà tó sẹ́ni kankan tó do tó bọ́ mi. Mega, ẹ jẹ́ àwọn agbọ́ mega ẹ̀yìn tèmi lọ. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ìyábọ̀ àwọ̀ òṣùṣù ládùúgbò gbogbo speaker tí Ìyábọ̀ ní lórí social media. Àwọn tó love Ìyábọ̀, wọ́n pọ̀ ju tiẹ̀ lọ. Ọlọ́run, Lizzy, wàhálà, wọ́n pọ̀ ju ẹ lọ. Ó wí pé tí bá ń ṣe show fún Ìyábọ̀ nígbà yẹn, èèyàn mélòó ló wò wá? Èèyàn mélòó ló máa wò wá lórí page wa? Kó ba lè mọ̀ pé wọ́n hate ẹ gan. Wọ́n ò like ẹ, Lizzy. They don't like you. Nobody tó máa kúrò lórí page ẹ, tó máa kúrò lọ́dọ̀ ẹ, tó máa ronú pé kí ló dé tóun ṣe kúrò. No, àwọn èèyàn á follow wọn, àwọn èèyàn á like ẹ. Ìgbésí ayé ẹ máa gbọ́ mega, máa gbọ́.
Kò ṣépè, kò ṣépè anybody. Kò fún yín, kò pààyàn. What is your problem?
Tó ń gbọ́ mega, mega nìyẹn o. Thank you, ma.
Kó tẹ̀ wá bá rojọ́ yẹn. Wọ́n ló lẹ́nu ẹ̀ tẹ̀tẹ̀ pé burúkú burúkú.
Èmi pàdé àpapọ̀ mọ́ ọ̀ mọ́ àlótòṣì. Who is àlótòṣì? Olóṣì. Olómi pàdé àpapọ̀ mọ́. Èmi.
Ṣé ẹni tẹ́ sọ yín pé ó ń ṣe mí lélẹ̀? Mega ò ṣe mí o, because èmi mọ̀ yìí pé, let me tell you one thing, Lizzy. Ṣé mo pé ńgbà tí mo wà pẹ̀lú ẹ, ṣé mo pé gbogbo àwọn ọmọ yìí, ṣé mo pé wọn kì í ṣe show? Ṣé mo pé wọ́n ló bẹ̀rẹ̀ sí rán wọn síta kó máa ṣe show? Because èmi mọ̀ yìí pé tó bá ń wọ́n èèyàn níṣẹ́ ibi, tó bá ti ṣiṣẹ́ ibi yẹn tán, tó ti mọ lára, ó ti yẹ, ìwọ ló máa padà wá fi kọ́ṣẹ́ padà. Ta ló ní péjì nínú gbogbo wọn nígbà yẹn, ìgbà tí mo wà lọ́dọ̀ ẹ̀? Kò sí anybody tí mo gbà láyè kó máa ṣe show. Èèyàn méjì péré ló ń ṣe show, èèyàn méjì péré, fún mi, fún máìntì yẹn àti Àbíkí Àdè. Àwọn méjì tó ń ṣe show nígbà yẹn nìyẹn. Ṣé kò yẹ? Àwọn méjì tó ń ṣe show nígbà yẹn nìyẹn. Àwọn dẹ̀ ló fún ara wọn lọ ṣe. Kò sẹ́ni tó sọ fún wọn pé kán bọ́ síta. Ìgbà tí mo wá kó lọ́dún ẹ̀, ló wá sọ fún gbogbo wọn kán máa bọ́ síta, kán máa bú mi, kán máa bú mi, kán máa bú. Ṣé wọn padà fún ìyá ẹ̀jẹ̀ lọ́jọ́ tèmi? Ó mọ̀ yí pé tí èèyàn má fi ọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀, Lizzy ò fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ ni. I'm telling you. Mo dẹ̀ sọ fún ẹ ńgbà yẹn o, mo ní ṣọtí gbogbo àwọn ọmọdé tó ń wá, wọ́n ti torí owó tá à ń fún wọn nígbà yẹn wà ní. Ó ti yẹ, ọ̀pọ̀lọpọ̀ wọn kọ́ ló like ẹ dénú. Ṣé kò yẹ yà ń sìn? Owó yẹn bá tán, ìgbà yẹn ló máa mọ̀ pé yes, ọ̀pọ̀lọpọ̀ wọn kọ́ ló like ẹ dénú. Ó kọ́ wọn lóró, ó gbin igi oró sí wọn nínú. Igi oró yẹn sìn, òun ló fún mẹ́gà yìí. Ìwọ ló máa fi igi owó yẹn fọ́ lórí. Ó rí pé mẹ́gà ò ṣẹ̀mí tó ti ó rò bóyá àwọn eléyìí tó kó síta. Èmi Ọlábísí tó ti wà nínú game yìí for so many years, máa wá dáwọ́ àwọn eléyìí lọ. Ó dòdì àwọn eléyìí ò lè wàhálà. Mi ò lè rí mẹ́gà títí kingdom come. Mi ò lè rí kí mẹ́gà máa ṣiṣẹ́ fún ẹ, Lizzy. Mi ò lè fún lẹ́sì fún kingdom come. The kingdom come, mi ò lè fún lẹ́sì. Kò tí ì yé yà máa balẹ̀ ayé ẹ̀ jẹ́ tó di kan. Lizzy, mi ò ní rí mẹ́gà sójú jọ. Mẹ́gà wá fún ìyá ẹ̀jẹ̀ sí. Kò sẹ́ni kankan tó bẹ̀rù àdàbí olórí burúkú tó máa ń ṣe. Mẹ́gà àti ìkejì ẹ̀yẹn ni. Kí ló orúkọ ìkejì ẹ̀yẹn náà? Mi ì mọ orúkọ ìkejì. Àwọn méjèèjì báyìí lọ́jọ́ ń fún ìyá ẹ̀jẹ̀. Àwọn méjèèjì.
Kò ṣépè, kò ṣépè anybody. Kò fún yín, Problem.
Àwọn méjèèjì ló jọ ń fún ẹ jẹ. Look at your life, Lizzy.
Ó wá kó tẹ̀ wá bá rojọ́ yẹn. Wọ́n ló lẹ́nu ẹ̀ tẹ̀tẹ̀ pé burúkú burúkú.
Èmi pàdé àpapọ̀ mọ́ ọ̀ mọ́ àlótòṣì. Who is àlótòṣì? Olóṣì. Olómi pàdé àpapọ̀ mọ́. Èmi ọ̀gá ẹ̀ wà mẹ́gà testimony yẹn, ó wá kọrin fún mi. Ọ̀gá ẹ̀ wà lẹ́wọ̀n bẹ́ẹ̀ yẹn o. Ọ̀gá ẹ̀ wà lẹ́wọ̀n. Èyí kà.
Ẹ máa wá wò báyìí, ẹ máa wá wò báyìí. Ó kọ́ ebi tẹ́sán pé common sense ẹ̀ ó ti melt.
Ó máa mẹ́ẹ̀tì pa ni because kò lè ní.
Ṣé ò ń gbọ́? Ṣé ò ń gbọ́?
Ó ń pèèyàn.
Àwọn ta ló máa ń rẹ́rìn lábẹ́ yẹn?
Wàhálà tí wọ́n fún ara ẹ̀, you are a failure. Ṣẹ́ni tó ṣe ń ṣe fíìmù tó ṣì wà visible àbí ọ̀tẹ́ pé èpè àti wàhálà ló fi wà visible.
Wáyé tó ṣe máa arrest ẹ? Ẹ kó wa yín lọ́jà kó arrest ẹ. Kí ni arrest yẹn fẹ́ ṣe? Kí ló fẹ́ arrest ẹ fún? Kí lẹ tún fẹ́ arrest Mega fún? Yẹmi Ọ̀pẹ́lẹ́yẹ, Ìyábọ̀ supposed to arrest for what? Kí ló dé tán ṣe máa arrest ẹ? Ẹni tó ti arrest ẹni tó ti ń bú Lizzy. Àní gbogbo àwọn ọ̀tá wa, ó ti yẹ yín sí, kọ́ máa kojú ìjà síra wọn ni. Èwo ni arrest? Eléyìí wájú arrest lọ. Ṣé Ìyábọ̀ arrest Mega sí kó tó máa bẹ̀rẹ̀ sí bú Lizzy? Ẹ jọ gẹ́gẹ́ ká máa sọ̀rọ̀ tó tí Ìyábọ̀ bá ní owó tó máa fi arrest ẹ, kó lọ fi owó ẹ̀ fún oníbàárà. Abẹ́gi Ọlọ́run gbèjà èèyàn sọ pé kinní kan. Abẹ́gi, ìgbà tí ó arrest anybody, ṣé Ìyábọ̀ máa ní lọ síwájú? Ìyábọ̀ ní lọ síwájú ni. Ìgbà tí ó máa arrest anybody, ṣé Ìyábọ̀ máa ní lọ síwájú? Ó ní lọ síwájú ni. Daddy, thank you sir, thanks. Ìyábọ̀ Òjó ní lọ síwájú ni. Ẹ jọ, ẹ má máa fa àyàn sẹ́yìn. Èèyàn mélòó ni Ìyábọ̀ arrest? Nobody. Lizzy tó arrest gbogbo ayé, ṣó ní lọ síwájú? Ẹ jọ, ẹ má bogun ẹlẹ́lẹ́ni jẹ́ o. Ẹ jọ, ẹ mọ̀ bóyá bó ṣe bó èébú dọ́là ni Ìyábọ̀ fi ń ṣe ní iṣẹ́ mọ̀. Ẹ jọ, ẹ má máa fún ẹ̀yin lẹ máa ń gbé ogun sínú ayé àwọn ènìyàn. Ẹ má máa ogun tó wà nínú ayé Lizzy báyìí, ẹ̀yin commentator náà lẹ gbé sínú ẹ̀ fún. Gbogbo owó tó yẹ kó fi ṣe ohun rere nínú ayé ẹ̀, court ló fi ṣe. Ẹ má fi ṣe bẹ́ẹ̀ fún Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó rẹ̀ anybody tó máa gbé lọ sí court, ó ti yé yín. O nídìí láti gbé ẹnìkankan lọ sí court. When God is fighting your battle, kí ni the God of vengeance, òun ló ń jà fún Ìyábọ̀ Òjó. Are you God that is fighting our battle? No. Are you the one that is ṣé Ọlọ́run Ìyábọ̀ kọ́ ló mú èmi àti Lizzy, kọ́ ló jẹ́ kí èmi àti Lizzy jà? Ìjẹ́ ẹ lè nígbàgbọ́ pé èmi àti Lizzy máa jà pẹ̀lú bá a ṣe jẹ́ 5 and 6? Èmi àti Lizzy, 5 and 6 ni wá. Èmi àti Lizzy, we are 5 and 6. A dẹ̀ ń jà, a dẹ̀ jà. Is that not God? For you to know that Ìyábọ̀ serve the God that can never fail her. Ẹ fi sílẹ̀, kó dìgbà tó bá lọ sọ́dọ̀ ọlọ́pàá. Àwọn wíníwíní ló fẹ́ fọlọ́pàá mú. Kò rówó, kó lọ kówó yẹn fáwọn ọmọlá afọ́jú, àwọn ọmọlá afọ́jú, kó lọ fi ṣe ìdúpẹ́ lọ́wọ́ àwọn ọmọlá afọ́jú. Abegi, when God is fighting your battle, stop saying that ah, ó sì kọ àwọn kan bí ẹyẹ o, ó sì kùnyàn kan bí ẹyẹ, jẹ́ ń lọ fìyà jẹ. No, no, God is fighting Ìyábọ̀ Òjó battle. Ọjọ́ 2, just 2 days, Ìyábọ̀ Òjó gba endorsement méjì. For you to know that Baba Lábúlé tún lulẹ̀. Ẹ kúrò jàre, ẹ kúrò. Ṣé ẹ̀yin lè jí láàárọ̀ ọjọ́ kan kẹsàn pé Anamáyọ̀wá máa fi Esabod? Wọn sọ pé Anamáyọ̀wá lè fi Lizzy lẹ̀. Esabod sọ bẹ́ẹ̀. And today, who is Lizzy today to me? Òun kọ́ ni mò ń fún jẹ lọ́jọ́ tèmi. Abeg, abeg, stand on your God of vengeance. Have you forget your Psalm 35? Have you forget? When you read your Psalm 35, truly, truly, with your whole mind, with your whole mind, point by point, and see how your enemy fall at your own footstool. You will be the one to mash your enemy. You will mash them on their head like this. Láì bá wọn lọ sí ojú ogun, láì bá wọn jagun, wọ́n máa fall yakata ni. Stop, stop. When mercy is speaking, ó ti yẹ the person Ìyábọ̀ Òjó carry that grace of mercy. Do you understand? He have the anointing, he have the mantle of mercy on his head. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí a tó máa fi ẹ̀ṣẹ̀ máa fi sínú ayé ẹ̀ sí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run ṣe ìyanu nínú ayé Ìyábọ̀. Ẹ jọ̀ọ́, mega kí tí Ìyábọ̀ bá ti mega mọ́lé lẹ́nu, kí ló fẹ́ dà fún Ìyábọ̀? Ṣé Ìyábọ̀, ṣé mega wá jẹ́ Lizzy? Mélòó ni mega ṣe tó Lizzy? Yìí tí Lizzy ṣe, wọn ti tì mọ́lé. Mega, abẹ́gí, abẹ́gí. Ọlọ́run da ojú Lizzy rú. Ọlọ́run bà ti Lizzy jẹ́ níṣojú, Ọlọ́run bà ti Lizzy jẹ́ níṣojú Ìyábọ̀ Òjó. Gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn onífẹ̀ẹ́ Lizzy, gbogbo wọn pátápátá ló ń bú Lizzy. Ìyábọ̀ Òjó ń gbà ló ń jó ni nà. Ní ọjọ́ tèmi, Lizzy ń sunkún ni, Ìyábọ̀ dẹ̀ ń rẹ́rìn. Nǹkan tó yẹ nìyẹn. Kí ló ń ṣe yín náà? Have you ever seen me celebrate Ìyábọ̀? And me, I'm celebrating Ìyábọ̀. For you to know the kind of God that Ìyábọ̀ is serving. Gbogbo ẹni tó support Lizzy pátápátá ló padà lẹ́yìn Lizzy. Stop. When God is fighting your battle, leave God to continue. Stop fighting it by yourself. Ọlọ́run tó ń ṣe yẹn kò mọ nǹkan tó ń ṣe ni. Do you think when God is fighting your battle, ó máa lọ sọ́dọ̀ bàbá lábúlé? Tí Ìyábọ̀ lọ sọ́dọ̀ bàbá lábúlé, àbó lọ sọ́dọ̀ wòlíì, àbó lọ sọ́dọ̀ àfà, àbó lọ sọ́dọ̀ ẹlẹ́mìí òkùnkùn kankan? Ó dá wà ní, kò sọ̀rọ̀, kò ṣe nǹkan kan. Ó ń ṣeré ẹ̀ ló dẹ̀ ń worship God lọ, ó dẹ̀ ń ṣe Ọlọ́run ẹ̀ lọ. And God is fighting, is destroying all the mountain tó sọ pé Ìyábọ̀ will not cross to the other side. Ó ń destroy gbogbo mountain yẹn lọ fún mi. Ìyábọ̀ dẹ̀ ń cross to the other side, ó ń cross to the other side, ó ń cross to the other side. Abẹ́gí, ẹ jọ, ẹ mọ bí èmi àti Lizzy ṣe wà ní. Abeg, Lizzy ló sọ pé lọ ní boyfriend, lọ ní boyfriend. Mi ní no, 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 mo ò ní boyfriend nítorí Lizzy. Ṣé mo ní boyfriend ọ̀hún? Mi ìpàpà ní lọ boyfriend ọ̀hún, mo pàpà ní. Mo tún wá like ẹ̀ ju Lizzy gan lọ. Mo tún wá like boyfriend yẹn ju Lizzy gan lọ. Ẹ gbọ́, lọ́hùn tó bí. God is great. Abẹ́gí, Ọlọ́run jà fún Ìyábọ̀ Òjó. God is fighting your battle, Ìyábọ̀ Òjó, because you are a conqueror. God will continue to fight your battle. You don't know your name. Ìyábọ̀ is a winner and he will continue to triumph all over his enemy. Kò tí ì yé yín ni, ó ti yé yín. Ìyábọ̀ will triumph over all his enemy. Ẹ lọ jàre, ọlọ́pàá kan, ọlọ́pàá ni. Abẹ́gí.
What is
Kí ni ọlọ́pàá fẹ́ ṣe fún Mega? 48 hours ọmọ fílẹ̀ abẹ́gì.
Only thing tí bèbí yẹn tó ń ṣe tó fi wà relevant sí. Ẹ bá yẹ pé ẹnu bíi some days now tí kò sí online, ṣe pé everything kò tẹ̀ sí ọ̀tọ̀ wọn tiẹ̀.
God will bless you jàre, Ọlátúnjí.
Peace was slow everywhere. Everywhere was peaceful.
Mistake tẹ máa ń ṣe nìyẹn. Ọlọ́run máa jà fún yẹn, máa jà fún wa yín. Ọlọ́run máa fi ẹlẹ̀ náà ní pé kó lọ parí ẹ̀.
Gbogbo àwọn tí wọ́n support ẹ̀ gbọ̀ngbọ̀n, àwọn gbọ̀ngàn ni ọ̀tá ìgbọ̀n fún àwọn gbọ̀ngàn lọ̀tá òun. Àwọn gbọ̀ngàn ni wọ́n ń wá fún, kò bá pàwọn ló ń wá fún òun. Because they don't love her.
Àpò, I'm telling you.
Ṣé ń gbọ́?
Wọ́n ti bá wọn sòótọ́ yẹn. Ẹ ti di enemy. Ṣé ní gbogbo ìgbà tó wọ́n fi add mi sí group wọn, wọ́n mọ̀ pé àmì sísí òun mo ṣe sọ fẹ́ yẹn pé nǹkan tí ò bá yé yẹn, má sọ pé màá ti ẹ̀dọ̀ ṣàkọ̀ṣe. There is no place pé màá ti ẹ̀sìn jọ dúró ṣàkọ̀ṣe rí. Because tí bá wà mí tó bá ti sọ pé lágbájá tí tó bá ti gbé ara wọn wá bẹ́ẹ̀, máa ní ẹ̀ẹ́dẹ̀fẹ́ ní iléeṣẹ́ fẹ́ pa woman yìí ni. Ẹ̀yin náà lè máa gbé ṣòfin. Ẹ̀yin náà òun gò wá fìrà ìlọ́kàn balẹ̀.
Nǹkan tó like nìyẹn, nǹkan tó like nìyẹn, nǹkan tí Mega sọ yìí.
Ẹ lè ní kó máa jà lọ for how long? If not, ọkọ tó lè ó ṣiṣẹ́ tì, because tí ò bá ṣiṣẹ́ tì, kí lóbìnrin ṣe máa lẹ́nu ìgbà tí àwọn amẹ̀bọ̀ jáde? Ọkọ mi lòun rán mi níṣẹ́ íńtánẹ́ẹ̀tì o, òun ò ṣe kí ni kan wá rí mi níta. He was shouting at me.
Ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Nǹkan tí Lizzy like nìyẹn. Kí Lizzy kó tó gbé show fún Lizzy, Lizzy ti fojú ara ẹ̀ rí show yẹn. Ìwọ máa believe pé kò tí ì rí, ó ti rí fún ara ẹ̀. Òun gangan mọ gbogbo, ó mọ many speaker tó wà lórí social media, ó mọ gbogbo wọn pátápátá. Ẹ ti mọ̀ pé madness person ni Lizzy tó yẹ pé ó máa ṣe birthday, gbogbo èèyàn tó celebrate ẹ̀ ló máa pè lẹ́yọ kankan. Ẹ ti rí wù celebrity yẹn rí. Ó máa bọ́ síta, ó máa pe gbogbo orúkọ àwọn èèyàn, ó máa comment sí gbogbo ibi tí wọ́n ti celebrate ẹ̀ lórí social media, ó máa comment síbẹ̀ pátápátá. Ìwọ gangan tó ń tẹ̀lé ò ní mọ gbogbo wọn. Lizzy máa mọ gbogbo wọn. Ibẹ̀ ló máa ti mọ̀ pé lady yẹn ti ya wèrè. Ó máa mọ gbogbo wọn, ó máa mọ̀ wọn lórí YouTube. Ó mọ gbogbo page tó wà lórí YouTube, ó mọ gbogbo page yẹn pátápátá. Ó mọ gbogbo page tó wà lórí Facebook pátápátá, títí dé ọ̀dọ̀ àwọn ọmọ Yíbò, ó mọ̀ wọ́n débẹ̀, ó mọ̀ wọ́n débẹ̀. Ibi tá a máa ti mọ̀ pé Lizzy ti ya wèrè. Ṣé kò yẹ? Ìyábọ̀ is going lọ. Ẹ bèrè lọ́wọ́ kí ló kí ni Yínká Olóko. Mi ò gbèjà ẹ o, mo fẹ́ fún ẹ jẹ ni. Kí ni Yínká Olóko ṣe fún Lizzy? Ṣèbí nítorí pé Yínká Olóko ó sọ pé kí ló dé tó ń ṣépè fún Priscilla. Nǹkan tó sọ nìyẹn o. Ó ní kí ló ń ṣépè fún Priscilla fún ọmọ tó yẹ ṣẹ̀ṣẹ̀ wedding. Nǹkan tó ń sọ nìyẹn, torí pé Yínká Olóko náà bí wo Priscilla yẹn lọ́mọ. Àbí nǹkan tó sọ kọ́ nìyẹn ni? Lizzy ò bọ́ síta kó máa ṣépè fún Lizzy. Bọ́ síta, ó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún Yínká. Ó ní ọ̀tá òun ni, kò lè bóun ṣe láéláé, òun àti ẹ̀ ò lè jọ ṣe pọ̀, torí pé ó fẹ́ kí Yínká máa bóun ṣépè fún Ìyábọ̀ Òjó àti ọmọ ẹ̀. Ṣé kò yé yín ni? Ṣùgbọ́n tí Yínká bá mọ̀ yìí pé Ọlọ́run tóun sìn ó ju ti Lizzy Anjorin lọ, Yínká máa dẹ̀yìn lẹ́yìn Lizzy. Ṣùgbọ́n àbòsí ò lè jẹ́ kí Yínká dẹ̀yìn lẹ́yìn Lizzy Anjorin. Ó máa tún lọ sẹ́yìn Lizzy Anjorin sí á lọ bẹ̀, kàkà kó fi opportunity yẹn. Be on your own, Yínká. You have a good platform. Tó bá wá sórí social media, tó bá wá ṣe show, máa ní viewers jù mí lọ. Why do you want to jeopardize your views with irú Lizzy táyé ẹ̀ ti bàjẹ́? They ridicule you because of Lizzy. Nítorí Lizzy lọ ṣe ridicule ẹ lórí social media. You don't get it. Lizzy fẹ́ máa sọ fún ẹ pé kò ó yẹ kí Ìyábọ̀ Òjó jẹ́ ọ̀tá fún ẹ. And Yínká TNT táwa mọ̀ lórí social media yìí kò kí ń ṣe ọ̀tá anybody. Anybody ló lè lọ sórí platform ẹ̀. Ṣùgbọ́n Lizzy Anjorin ti ń sọ fún Yínká Olóko pé ibi báyìí ló yẹ kó rìn sí, ibi báyìí ni kó má rìn sí. Why? Why do you want to submit under Lizzy, Yínká? Why? Because of Lizzy ló ṣe ń ridicule Yínká. Yínká, you have a very big platform. You don't do a saga. Let me tell you one thing, Yínká. You don't, even though you and Esabod is fighting, you don't do a saga. Kò tí yẹ ni. Your platform is not about saga, it's about oko, and a lot of people glue onto your page. View tó ní Lizzy ò lè ní views yẹn. Why do you want to jeopardize all those things? Why tó fẹ́ jeopardize it? Why? Because of who? Because of mọ̀táyé ẹ̀ ti bàjẹ́. It is now for you to submit yourself. Submit yourself totally to God. If you are a Muslim, worship God like never before. Yínká, don't believe ẹnìkan fẹ́ ṣèkà fún ẹ. Mo sọ fún Lizzy, ìwọ nìṣó lọ́dọ̀ babalábúlé, èmi nìṣó lọ́dọ̀ Jésù, ká wo ẹni tó máa lómi lẹ́yìn ju ẹnìkan lọ. Because mo mọ nǹkan tí mo gbé dání. Because my God is a God of fire. My God is a consuming fire. Kò tí ì yé ya ẹ. Ọlọ́run mi, Ọlọ́run iná ni tó máa ń jóun ni, ó máa jó ẹ tí gbẹngbẹ tí gbẹngbẹ. Ṣé mo sọ fún ẹ? Ní ọjọ́ tèmi, Yínká, Yínká Olóko, Lizzy ń ṣẹ̀sìn ni. Gbá orí ẹ mú, Yínká, kó wo ìgbésí ayé àwọn ọmọ ẹ, kó sọ pé ṣé o fẹ́ jẹ́ kí ayé àwọn ọmọ ẹ ṣàfọlọ́ dànù, torí pé ó sì máa mú àwọn píṣọ àwọn ọmọ ẹ, ó sì máa send ẹ̀ sí babalábúlé. Fọwọ́ ẹ méjèèjì kó mọ́. Ṣé Ìyábọ̀ Òjó ṣẹ̀ Yínká Olóko? Ìyábọ̀ Òjó ṣẹ̀ ẹ́, kò ta sí ẹ rí, kò bú ẹ rí. Ṣé Priscilla ó bú ẹ rí? No. Kí ló wá dé tó wá fẹ́ gbèjà, tó fẹ́ máa jàjà aláìṣẹ̀, tó dẹ̀ ní good platform? Kò yé ẹni.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, respect wà lórúkọ ẹ̀, ṣùgbọ́n nísìnyí òun fún ẹ ní respect mọ́. Nítorí kí ni? O kì í sọ òdodo ọ̀rọ̀ mọ́. It is good for people to know you one thing. Kò sí ìyẹn ni. It is good for people to know you that, ah, platform yóò dẹ̀ máa ń sọ dáadáa ńbẹ̀, wọ́n máa ń ṣe dáadáa ńbẹ̀. Lizzy ò kì í ṣẹni tó lè bá rìn. Mú kúrò nínú ìrìn àjò ẹ kí ẹrù ẹ má bàa wíwo. Má di Lizzy mọ́ ìrìn àjò ẹ. Yínká Olóko, ẹni táyé ẹ ti bàjẹ́ ni, ó máa ń wẹ́nu kúra ni o. Ayé tiẹ̀ ò dẹ̀ ní bàjẹ́. Máa wo gbogbo nǹkan tọ́lọ́run ṣe fún ẹ. Ṣó fẹ́ kó parẹ́ mọ́ ẹ lójú ni ní ìṣẹ́jú àyà? Máa wo gbogbo nǹkan tọ́lọ́run ti ṣe fún ẹ láìsí Lizzy nínú ayé ẹ. Wo gbogbo nǹkan tó ti ní nínú ayé ẹ. Ìwọ náà bí wọ ọmọ Priscilla. Ta ló máa bí wọ ọmọ Priscilla tó máa ní kó ṣòfò dànù, ta máa ní kó kú? Ta ló máa sọ owó ẹ? Olórí burúkú èèyàn tó jẹ́ pé kò bímọ láyé, òun ló máa ní kí wọ ọmọ Priscilla yẹn ṣòfò dànù, tí ò dẹ̀ ní ṣòfò dànù lórúkọ Jésù. Gbogbo bí tí ìṣẹ̀dá Priscilla bá wà, gbogbo ẹni tó bá ń pe ìṣẹ̀dá ẹ níbi Priscilla kò ní tòun kó dòkú ní agbára ẹ̀jẹ̀ Jésù. Priscilla ò ní kú, ó máa yè ní títí láíláí lórúkọ Jésù. Wàá pẹ́ jù ìyá ẹ lọ láyé lọ lágbára ẹ̀jẹ̀ Jésù. Bẹ́ẹ̀ni, wàá gbóhùn rere ṣe jù ìyá tó bí ẹ lọ láyé lọ ní agbára ẹ̀jẹ̀. Ibi tí ìyá ò dé ní rere, Priscilla wàá débẹ̀ wájú bẹ́ẹ̀ lọ ní agbára ẹ̀jẹ̀ Jésù. Burúkú ò ní ṣẹlẹ̀ nínú ayé ẹ̀. Tó ń gẹ́nikẹ́ni tó bí sórí ilẹ̀, tó ń tẹ̀lẹ̀, tó ń pe ilẹ̀ níbi nítorí títí ilẹ̀ kó lẹ́nu kó gbé wọn mì ní agbára ẹ̀jẹ̀ Jésù. Báwo ni wọ́n máa níwọ́ ọmọ bẹ́ẹ̀ yẹn tí wọ́n máa sọ pé kí wọ́n máa ṣe lépè? No, no, abiyamọ lèmi náà náà. Kí ló máa ń ṣe yín? Orí yín òpin. Abiyamọ ni mí, abiyamọ mo lèmi náà. Kí ló máa ń ṣe ẹ̀yin èèyàn náà? Kí ni Priscilla ṣe fún Yínká tó fẹ́ máa gbé ṣépè? Kí ni Ìyábọ̀ ṣe fún Yínká tó fẹ́ máa gbé ṣépè? No, it is high time for you to think, when will I continue begging? Yínká, I'm telling you the truth, because you always go and beg Lizzy. You always go and beg her, because I know that, I know, mo mọ̀ dáadáa ní gbogbo ìgbà yẹn Lizzy máa ń sọ fún mi. You understand? You always go and beg her. How long are you going to continue eating your enemy, anybody, somebody that is not fighting you, fighting innocent people? Ọlọ́run ò fẹ́ àfi tá a bá ronú pìwàdà òye ẹni. Nǹkan, it is high time to tell yourself, no, I want to be who I am. This is who I am. I want to continue to be who I am. Nobody offended me. You are not into saga, Yinka. Why will people, you that is not into saga, and blogger will be picking your show and analyzing it? Kò máa funny sí ẹ létí. Kò máa funny sí ẹ létí. Be who you are and tell the devil, get behind me. Lizzy Anjorin, get you behind me, because that is your devil. Òun ni Jordan ẹ tí ò fẹ́ kó ní lọ síwájú. Ó ti yẹ. That is the Jordan tí ò fẹ́ kó cross over. Yes. He does not want you to cross over. He wants you to remain in poverty. That is your Jordan that refused to make you to cross over. Tell Lizzy, get behind me, and you will move forward in life. You don't understand? Because you have the tongue. We have the audacity. We have that power. God have given us the power to tread upon serpent and scorpion, and we will tread upon them. You don't understand? God have given us the sound mind to tread upon serpent and scorpion, and we will tread upon them. Ọmọ ń bẹ Lizzy ni, I'm telling you. Mi mẹ́ni tó wà ní tèmi tèmi yẹn, but ó máa ń bẹ Lizzy ni. Ó máa lọ ń bẹ̀ ni. For what? You are not any group. You are not any group. People love you for who you are. You don't get it? Look at bó ṣe rí dínkù ẹ lánàá, ìwọ tó wà nílùú òyìnbó lórí burúkú tí òun jẹjẹ tó wà ní Nàìjíríà. Charity tí Yínká máa ń ṣe ní Nàìjíríà lásán, Lizzy ò lè ṣe. I'm telling you. Gold tí Yínká máa ń wọ̀, Lizzy ò lè wọ̀. Yínká ò kàn jẹ́ni tó máa ń ṣakọni. Kò yẹ kí n máa pè ní Yínká, but ibi stage tá a dé yìí, no going back, because mo ti lówó fún, ó ti pẹ́ gan tí mo ti lówó fún. Ó ti yẹ yín sìn, ó ti lose credibility yẹn lórí ìjà oníjà náà ló fi lose ẹ̀. Kò yẹ yín sìn. He cannot stop because Lizzy will continue láti máa hurt ẹ. He will continue to humiliate you. Look at bó ṣe humiliate ẹ lánàá. Ṣé òun ló ń bú ẹni? Àbọ̀ òun ló ń sanwó ilé ẹ UK? Ẹni tó wà ní Nàìjíríà kò fún ẹ lówó rí o. Ṣé kò yẹ ẹ́ sìn? Kò fún ẹ ní kọ́bọ̀ rí. O wá ń jáyà pé ó máa ṣe babalábúlé ni. Fuck you, babalábúlé kò ní dá fún. And I serve the God that can never fail me, the God that can never mock me, the God that will never disappoint me. Fuck you, babalábúlé. Òfò ní babalábúlé máa ṣe. Òfò ló máa ṣe. Kò sí yẹ. Àwẹ̀ ọjọ́ 2 lásán ló nídìí, Yínká, tí wàá fi gba rẹ̀ lẹ̀. Get you behind me with boldness. Yeah. God have not given us the spirit of fear, but the spirit of sound mind to face our enemy. Kò tí yẹ ni. The spirit of boldness, the spirit of lion inside of you that you will use to face your enemy and they will conquer. Ọmọ àdọ̀bálẹ̀ ni tí wọ́n máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ báyìí. But the spirit of fear wúlò wà nínú ayé ẹ̀, Yínká. You are scared. Ó máa mú orúkọ ẹ lọ sílé ológun. Ṣé o bá tèèyàn jẹ́ ni? When I'm innocent, when my hand is clean, I have no blood in my hand. Why will I be scared that you are going to Babalabule? My God is going to reverse it.
Reverse it. Everything that is not of God, it will be destroyed. God will reverse them. So why are you going extra scatter? Better ni. You keep on bear, ma keep on ma disgrace ẹ lórí social media. Ma bear, ma disgrace ẹ lórí social media. Àwa gbé ọmọ ẹ, àwa máa gbé ọmọ ẹ, àwa máa gbàdúrà fún ọmọ tí òun ṣòun ló bí. Lizzy ò bímọ. Ọlá Friday a máa da orí Facebook yìí pẹ̀lú evidence, pẹ̀lú àwọn tí láti ń dó, tí láti sọ fún bí láti ṣe padà lọ sọ́dọ̀ bàbá tí òun àti Lizzy ti lọ jẹ́jẹ́. Ó sì yẹn sí wọ́n lọ múlẹ̀ pé kò gbọdọ̀ sọ fún ẹ̀dá ìlàyé kọ́kọ́ pé òun kọ́ ló ní Florida. Ẹ̀rí pé Florida ò jọ, ẹ̀rí pé ọmọ kò jọ ọyọ́, ọmọ kò jọ bàbá. Ṣé ti yẹn sí tó yẹ mi ṣe sọ fún mi pé kí Lizzy kó gbé oyún tó ní nínú Nàìjíríà, ìgbà tó ti lọ ṣe antenatal ní Nàìjíríà, ìgbà tó ṣe antenatal, gbogbo abẹ́rẹ́ kan fún ní Nàìjíríà, kó ń ṣe antenatal, ó ń lọ sí hospital, ó ń lọ, ó ń bọ̀, ó ń lọ, kó gbé jáde, kò ní. Ẹ kàn déédéé wípé Lizzy lọ gbọ́mọ wá. Torí ẹ̀ ló ṣe ń sọ fún Fọlá kó lọ ṣe DNA, kó lọ ṣe DNA, because ó mọ̀ pé láti kọ́ ló nọmọ. Láti ò nọmọ, láti ò lọ́mọ lọ́wọ́ Lizzy. Lizzy ò bímọ fún Láti. Tó ti yẹn sí, Lizzy ò bímọ fún Láti. Bí Lizzy ṣe gba fóònù lọ́wọ́ Láti nígbà tó ká Láti mú, ó di lọ́la, nígbà tí Lizzy ká Láti mú pẹ̀lú girlfriend, ó ti yẹn sí, gẹ́ẹ̀ yẹn fẹ́ wá sọ́dọ̀ Esabod láti wá ṣe interview. Ṣó ti yẹn? Ṣùgbọ́n ń bẹ̀rù police láti lọ ṣe interview mẹ́. Ó ti yẹn, ó ti wá síbí, àwọn ò ní gbé voice note ẹ̀ síta. Ó ti yẹ láti wàá mọ gẹ́ẹ̀ yẹn. Ó ti yẹ, yes. Àti yìí tó ní lọ́wọ́lọ́wọ́ ń sìn náà, girlfriend tó ní lọ́wọ́lọ́wọ́ ń sìn láti ẹ̀ tí Lizzy fi gba fóònù, ó mọ̀ pé Gistlover ó gbé fóònù ẹ̀ síta. Ó ti yẹ ń sìn. Ó dọ̀là ojú mi ni máa gbé wá, máa gbójú mi wá sọ ní láti wàá jẹ ṣége nìyà. Ọmọ nǹkan tó ń pè ní ṣéègì ṣéègì nìyà, ọwọ́ mi ló wà. Wàá jẹ kinní kan ìyà lọ́la lágbọ́rọ̀ Ọlọ́run. Ọlọ́run aṣọ wájọ lálọ́. Guys, mi ò fi yín sílẹ̀. Bọ̀bọ́ mi ti dé ilé wa tí yín sí. Guys, ẹ jẹ́ máa lọ. Mi fi yín sílẹ̀ tí yín. Bye guys, bye. I love you guys. Dàbọ̀. Mo lálejò ní òun dẹni wọ́n ní láti kúrò mi wà ní 2 o'clock tí yín sí. Mo dẹ̀ ti wá lálejò, mo dẹ̀ ti wá lálejò. Mo ti fẹ́ lọ post, mo ti fẹ́ lọ post. Oh, customer. Oh, Alright.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show.
All right.
Báwo dẹ̀ ni iṣẹ́ ti kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi?
Ẹ ṣé gan Èmi náà rí pé owó yẹn ti pé. Èmi ò mọ̀ pé sọ pé mo ẹ mọ̀ kó ti mọ́ mi lára kí n máa pe gbogbo èèyàn ní sáà Ẹ má bínú.
Ṣé ti kẹ́kọ̀ọ́? Ẹ wò Àwọn wig rẹ lóríṣiríṣi.
Ẹ wo guys, let me be going.
Ṣé ti rí kan àbí méjì dìmú bẹ́ẹ̀?
Guys, mi fi sílẹ̀. Love you guys, bye.
Wig rẹ all back lélẹ́yìí o. Ó wá ní center parting méjì. Mo dẹ̀ láwọn cap báyìí, original cap, original lélẹ́yìí tẹ máa ṣe kíni, tẹ máa dé sísàlẹ̀. Original wà, òun náà wà available fún títà. Tẹ bá dẹ̀ fẹ́ tí ò ṣe irú eléyìí, òun náà wà. Òun ní wig lélẹ̀, fine fine wig lóríṣiríṣi. Pick and drop náà wà, àwọn oní coils ó wà, wig wà, wig is available. Ẹ wá ra wig, ẹ wá ra wig lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Èyí tẹ́ bá ti fẹ́ ní Lady K Ìfẹ́ Olúwa Show ló ń tà. Ọjà rèé, àwọn ọjà tuntun tuntun ó ti ṣe kí ni, ó ti wọlé dé. Ẹ tún wọlé náà, ẹ wọlé. Ẹ̀yin mummy mi, ẹ̀yin big mummy mi, tẹ́ bá dé eléyìí, tí bá dé bó ṣe wà yìí, yéè, ó fine, ó ní coils, pick and drop dẹ̀ ni, ó wá jẹ́ ó ní coils. Bákan náà, àgbo jẹ̀díjẹ̀dí tó wà òkè dáadáa níléeṣẹ́ TL Natural Herbal ó wà. Àgbo diabetes ó wà. Ṣẹ́rí ògùn diabetes yẹn, tí bá sọ fún yín wípé ìyàlẹ́nu ló jẹ́ fún mi báwọn èèyàn ṣe kí ni, bó ṣe ń testify, àwọn èèyàn ń testify sí bó ṣe ń ṣiṣẹ́. I was like, eh, èmi gan mọ̀ wípé nǹkan tó strong tó tó yẹ níléeṣẹ́ TL ń tà ní àgbo diabetes. Mo bọ̀ wá fi hàn wá. So ẹ̀yin tẹ́ bá ní diabetes, àgbo tẹ́ máa lò, àgúnmu ni tẹ́ máa lò fún diabetes, ó wà. Èyí tẹ́ máa lò fún manpower kẹ́ lè dóbò dáadáa, ó wà. Èyí tẹ́ máa lò fún jẹ̀díjẹ̀dí, akọ jẹ̀dí, abo jẹ̀dí, ó wà. Ẹ wo eléyìí náà, all back ni. Ẹ wo díẹ̀ ní. Èyí tẹ́ bá like kí wig kó gùn gan, òun nìyí, ó gùn dáadáa, Ghana weaving, all back, ó fine gan. Àwọn cap dẹ̀ wà, ẹ má gbàgbé pé mo sọ lẹ́ẹ̀kan. Àwọn cap báyìí tẹ́ máa dé sísàlẹ̀, ó wà available. Ẹ jẹ́ tún mú wig mi wá. Àwọn woman hair náà kò gbẹ́yìn o, gbogbo ẹ̀ la ní bíbáyìí. Woman hair náà wà. Ẹ wo wig yìí, mo wá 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 nígbà tí mo ṣe program kí n fi hàn àwọn èèyàn. Ẹ wo wig ọwọ́ mi, Ṣé ti rí? Ẹ wo bó ṣe fine. Èmi gan like ẹ̀ gan. Bó ṣe wà ìtẹ́ bá ra gbé sórí, bó ṣe máa rí nìṣẹ́ ti rí. Èmi kàn gbé sẹ́gbẹ̀ẹ́ ni o, èyí báyìí lẹ máa gbé sí o. Ẹ máa dé tó máa cover gbogbo front ẹ̀ nìyí. Ghana weaving ló wà wájú ẹ̀. Ó fine gan. Ẹ jẹ́ wọ fún kékeré, ẹ jẹ́ wọ fún ke. Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá fẹ́ràn àwọn product tá à ń ta, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ arọ́bí, ọṣẹ àánú, torí mi fẹ́ kí fídíò ìgùn jù. Òun ni. Ṣé ti rí bó ṣe máa wà ní? Tẹ́bà tún wá fẹ́ relé, another one tún wà. Àwọn wig míì ṣẹ̀ṣẹ̀ dé sẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti ra wig tẹ́lẹ̀ tẹ́ ní táwọn míì bá ti dé kí n jẹ́ kẹ́ túmọ̀ àwọn nínú wọn míì tó ti dé tó fine dáadáa. Gbogbo ẹ̀ ló kún bíbà. Tó bá dẹ̀ jẹ́ earring náà ní lóríṣiríṣi, àwọn nǹkan àmúṣẹ̀ṣọ̀, àwọn nǹkan tẹ́ máa lò tó máa wò yí báyìí, á pé yé, ẹni lo ẹ̀ṣọ́, ẹni wọṣọ gidi, ẹni lo wig tó fine, ẹni lo fine purse. Ọjà mi ò dẹ̀ wọ́n lọ́lẹ̀ kó dowó ní àlùbáríkà. Iṣẹ́ kọ́ lówó, àlùbáríkà lójú. Àwọn wig yapa. Ẹ já padà sórí woman hair. Ẹ rí, ẹ bá fẹ́ irú tọ̀dọ̀ mi yìí, irú tọ̀dọ̀ mi lè lé báyìí sí mo ẹ̀ṣẹ̀ sí ní òun nìyí. Èmi mo lè léyìí o, this one is mine. Mo ẹ̀ṣẹ̀ sí ní tọ̀dọ̀ mi lélẹ̀. Ẹ ṣe máa dé lélẹ̀, irú ẹ̀ wà. Ní tẹ́ bá máa wo program wa dáadáa, ẹ ti rí, ṣẹ́ ti rí, ẹ ti rí lórí mi lórí program, ṣẹ́ ti rí, ṣẹ́ ti rí bó ṣe fine? Tọ̀dọ̀ mi lélẹ̀. So tẹ́ bá fẹ́ irú ẹ̀, ó wà. Ẹ wo eléyìí náà báyìí sí. Àwọn woman hair tó máa ní coils yẹn, eléyìí sí, ẹ máa ra fi comb ya, ẹ dẹ̀ lè rọra fọwọ́ yín ṣe bákan náà. Òun nìyí, òun ní woman hair gidi ni, kì í ṣe wig tó máa ṣe kíni tó máa yọ. Èyí tẹ́ bá ti fẹ́ wig kún bí ó kún bí báyìí lóríṣiríṣi. Nípa tí program gùn jù lẹ́yìn ẹ̀, ká padà sórí ẹ̀hẹ́. Ẹ jẹ́ kí n fi oògùn diabetes wọ̀nyí. Oògùn diabetes yẹn ti fẹ́ tán, kò tiẹ̀ wá dilẹ̀ mọ́ báyìí. Wọ́n ń bo wìtìwìtì ní. Òun nìyí, àjẹbíidán lẹ̀ wò yìí, àjẹbíidán. Àwọn èèyàn ń rà. Mo fi Ọlọ́run tó dá mi ṣe lẹ́yìn, wọ́n dẹ̀ testify, wọ́n dẹ̀ ń ṣàdúrà fún mi. Ti jẹ̀dígẹ̀dí lélẹ̀, gbogbo jẹ̀dígẹ̀dí tó ti parí lóko, tó ti ṣe yín léṣe lẹ́yìn yẹn, gbogbo ẹ̀ lẹ́ máa yà dànù. Tí manpower lélẹ̀, ẹ máa dóbò dáadáa, oko yín á le dáadáa, á ṣiṣẹ́ gidi. Kò ń ṣe sáré lè sáré wálẹ̀, no, ó máa nàró ní bí ọ̀pá ajé síbẹ̀. Ibi ẹ bá lè dóbò dé ni. Ẹ̀yin tẹ́ bá ṣàtìmọ̀ pé mo bòdó dáadáa, ẹ má lò ó. Ẹ̀yin mummy, tẹ́ bá dẹ̀ rí pé yes, àwọn daddy tí ń ṣòjòwò fún yín pé àwọn tí ń dàgbà làwọn ò ṣe lè dóyín dáadáa mọ́, ẹ má dá wọn lóhùn. Ẹ ra àgúnmu manpower yẹn fún daddy kọ́ lò, wọ́n á lè dóyín dáadáa. Ìyẹn bẹ́ẹ̀. Lẹ́yìn ẹ̀, ká padà sórí àwọn spiritual items. Lágbára Ọlọ́run, tí ò ní iṣẹ́ kò ní wọlé inú ayé wa. Ẹ inú mi máa ń dùn pẹ̀lú iṣẹ́ ọwọ́ mi, because kò síbi tí mi ti lè fi iṣẹ́ ọwọ́ mi proud, because àwọn èèyàn ṣe kí ni, wọ́n ní testimony lórí iṣẹ́ ọwọ́ mi. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan spiritual, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation. Èmi gangan lèmi, wọn ní fẹ́ lómi ṣe mi. Ṣé ọṣẹ àánú lẹ fẹ́, àbọ̀ṣe ẹ̀bẹ̀ àwọn àgbà, àbọ̀ṣe arọ́bì, àbọ̀ṣe aṣínà ẹ́, àbí connection, àbí tó máa fún yín connection, àbí ti àmúbọ́? Ẹ̀yin tẹ́ máa mú nǹkan tó máa ń bọ́ lọ́wọ́ yín, nǹkan tẹ́ máa lò tẹ́ fi ní gbogbo àmúbọ́ mọ́ wà. Àdúrà ni, àdúrà ni, kò ṣóhun tì, àdúrà la fi ṣe. Orúkọ Jésù ni tó dẹ̀ ń jẹ́ bí idán tó confirm. Nǹkan aṣínà wà, nǹkan là wà, nǹkan àánú wà, nǹkan ire òjijì ó wà. Ẹ́ gbogbo ẹ̀yin tẹ́ máa ní promise and fail, nǹkan tẹ́ máa lò tẹ́ fi ní rogun promise and fail mọ́ láyé yín, ó wà available. Tó bá wá jẹ́ wípé back to sender, dábì padà sórí oníbi, àgbélépọ̀tà, ẹ́ gbogbo yẹn náà wà bíbá lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Àwọn nǹkan àgbélépọ̀tà, àwọn nǹkan back to sender gidi, ó wà available. Àwọn nǹkan ìṣẹ́gun tẹ́ lè lò, àwọn curse breaker, tó bá jẹ́ omi tẹ́ lè máa mix mọ́ omi ìwẹ̀ yín náà ni, òun nìyí. Ẹ kàn ra máa fi sínú omi ìwẹ̀ yín, kẹ́ lọ́ máa fi wẹ̀. Omi yìí kì í ṣe omi lásán, omi ìṣẹ́gun ni omi tẹ́ ń wò lọ́wọ́ mi. So ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ẹ pè mí. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn perfume náà ni tẹ́ lè lò fún back to sender, Ó wà available lóríṣiríṣi. Tó bá jẹ́ tẹ́ máa ta sómi ìwẹ̀ ni, ó wà. Tó bá jẹ́ tẹ́ kàn máa spray sí body yín, ó wà available. Tó bá wá jẹ́ perfume àánú ìtẹ́ máa fi sómi ni, ó wà. Tó bá jẹ́ ìtẹ́ máa fi para, ó wà. Àwọn nǹkan ṣẹ́ lóríṣiríṣi. Èmi ò like àti máa announce gbogbo àwọn nǹkan ṣẹ́ tí mo ní lọ́wọ́. Mi ò like àti máa announce ẹ̀ lórí social media, ṣùgbọ́n mo sọ fún ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́ àti àǹfààní àti wo program yìí pé anything tẹ́ bá fẹ́ ṣe fún spiritual items láti lò, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation. Ẹ Ọlọ́run nìkan ni doctor solution. Òun náà dẹ̀ ló máa wò yín sàn, òun ló máa wá solution sí ìṣòro yín yẹn. Gbogbo ohun tó bá yín lẹ́rù, ọkọ ń kọ̀ yìí, ìyàwó ń kọ̀ yìí, ẹ má mú bọ́ ṣẹ́, ẹ má mú bọ́ ohun rere, gbogbo ẹ máa dópin. Ṣe rí ilé ayé yìí? Ah, ṣe rí, a lot of people ti pè mí, a lot of experience mo ti ní, a lot of ọ̀rọ̀ ni mo ti gbọ́, a lot of ìrírí ni mo ti gbọ́ láti ẹnu àwọn èèyàn tó tún jẹ́ kémi náà kí n tún máa dàgbà sí nínú Kristi, tí mo dẹ̀ ń dúpẹ́ fún Ọlọ́run. Ṣe rí ilé ayé yìí? Ah, mo lọ kíní kan kò ṣiṣẹ́. My dear sister, mother, brothers, o ò tí ì rí confirm ni o. So bí mo ṣe ń sọ lọ, ẹ má bínú, mo ní kọ́ ni òun ló jẹ́ ló AirPod. So bí mo ṣe ń ṣe lálàyé lọ, ṣé ilé ayé yìí, ah, mo ti lọ kíní kan, mo ti lọ kíní kan, o ò tí ì rí confirm ni o. Ṣé rí, màá tún wá advice yìí, tẹ́ bá ti rí confirm, ẹ má ṣe kíni, ẹ má sọ wípé ah, ẹ dẹ̀ nílò mọ́. Bó jẹ́ ẹ̀ẹ̀kọ̀ọ̀kan kẹ́ máa lò ó, because ṣé rí àwọn ogun téèyàn face nílé ayé, Sátánì ò kí ń sùn o, àwọn oníṣẹ́ bí ò kí ń sùn, kò ń sún wọn, kò ń rẹ̀ wọ́n. Ìwọ ló ṣáájò tó ti sú ẹ, ìwọ ló ṣáájò tó ló ti rẹ̀ ẹ́. Àwọn tó jẹ́ oníṣẹ́ ibi tí wọ́n ń ṣiṣẹ́ ibi, tó ń hùwà ibi, kò kí ń sú wọn, kò kí ń rẹ̀ wọ́n. Nígbà tí ò bá wá sú wọn, tí ò rẹ̀ wọ́n, báwo ló ṣe máa wá sú ìwọ? Ìwọ náà ní jẹ́ kó sú ẹni, nítorí pé kí ni? Ògo ló need, kì í ṣe ogun. Ogun làwọn fẹ́ fún ẹ, ìwọ ni wàá reject ẹ pé mi ò fẹ́ ẹlẹ́rù yẹn, gbẹ́rù yín, mi ò fógun láyé mi, ògo ni mo fẹ́, ògo ni mo fẹ́ lò. Nítorí ẹ ò ní ṣe kí ni, ò ní rẹpẹtẹ. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan o gbọ́dọ̀ máa ṣe kí ni, o gbọ́dọ̀ máa tẹ̀síwájú láti tún máa ṣe kí ni, láti máa lo àwọn nǹkan tó bá ń lò. Mélòó mélòó bẹ́ẹ̀ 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 ta ti rí, mélòó mélòó la fẹ́ sọ? Ṣùgbọ́n máa kọ́ advice ẹ̀yin èèyàn wípé ṣe rí ilé ayé yìí, ibi téèyàn bá rìn mọ́ ló máa rìn mọ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan spiritual items tẹ́ lè lò, tẹ́ fẹ́ kó jẹ́ bí idán, ẹ contact me, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ mọ̀ pé Kristi lọ́ba ojú òní tí wàá gbọ́ ayé gbogbo wa máa ṣẹ́. Mi ò ní rojọ́ jù. So àwọn anything tá a bá ti fẹ́, ìbàjẹ́ fún ìgbéyàwó náà ni, ìbàjẹ́ anything, anything, anything that you know say yes you wan use, call Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation. Ire o. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa ò, kẹ́ tẹ notification bell yín o, kẹ́ dẹ̀ bá wa like ètò tá à ń ṣe. Ó dàbọ̀.